Èèyàn mẹ́ta pàdé ikú òjijì nínú ìjàm̀bá tó wáyé lójúnà márosẹ̀ Èkó síbàdàn. Béèyàn bá jẹ orí ahun, bó bá rí bí wọ́n ṣe ń yọ òkú àwọn mẹ́ta tó kú sínú ìjàm̀bá mọ́tò tirẹ́là tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 17 oṣù kejì ọdún 2024 yìí lágbègbè Mòwe, onítọ̀hún á bu omi lójú gidi ni. Àwọn mẹ́ta ni wọ́n pàdánù ẹ̀mí wọn lójijì nínú ìjàm̀bá mọ́tò tirẹ́là tó gbé kọ̀ńténà ńlá kan tí nọ́mbà rẹ̀ jẹ́ T156LA àti mọ́tò tirẹ́là Howo kan tí kò ní nọ́mbà ìdánimọ̀ kankan lára. Aláròye gbọ́ pé eré àsápajúdé tí dẹ́rẹ́bà tirẹ́là tó gbé kọ̀ńténà ńlá sẹ́yìn ń sá lọ́jọ́ náà ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Lójijì ní kọ̀ńténà tó wà lẹ́yìn rẹ̀ ré lu mọ́tò tirẹ́là Howo kékeré kan tó ń lọ jẹ́ẹ́jẹ́ rẹ̀, táwọn èrò mẹ́ta tó wà nínú mọ́tò ọ̀hún sì kú lójú ẹsẹ̀. Alūkkóró àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀, Federal Road Safety Corps (FRSC), ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, abilékọ Florence Okpe, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 17 oṣù kejì, sọ pé eré àsápajúdé tí dẹ́rẹ́bà tirẹ́là ọ̀hún sá àti pé ẹrù tó wà nínú kọ̀ńténà tó gbé ti pọ̀ jù, èyí ló fà á tó fi já lára rẹ̀ tó sì lọ́ọ́ ṣekú pa àwọn tí wọ́n ń lọ jẹ́ẹ́jẹ́ wọn nínú mọ́tò tiwọn. Alūkkóró ní a gbìyànjú gidi láti dóòlà ẹ̀mí àwọn mẹ́ta tí wọ́n wà nínú tirẹ́là Howo yìí, ṣùgbọ́n ẹ̀pa kò bóró mọ́, wọ́n ti kú kó tóó di pé a gbé wọn jáde. A ti gbé òkú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún lọ sí mọ́ṣúárì ilé ìwòsàn kan tó wà lágbègbè Ṣàgámù nípìnlẹ̀ Ògùn. Lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, alūkkóró àjọ FRSC gba àwọn dẹ́rẹ́bà mọ́tò tirẹ́là àti ayọ́kẹ́lẹ́ gbogbo lámọ̀ràn pé kí wọ́n máa yẹ gbogbo ẹ̀yà ara ọkọ̀ wọn wò dáadáa kó tóó di pé wọ́n máa gbé e jáde. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.